Mummy, ẹ jẹ́ ká sọ fún wọn, irú ọ̀rẹ́ wo ló ń bá rìn?
Ọ̀rẹ́ dábẹ́ yan kọ́.
Mummy, àwọn ọ̀rẹ́ mi máa rẹ́ ni dànù.
Wọ́n á tún sun ẹ́ sígbó.
Mummy, ṣe rí àwọn ọ̀rẹ́ mi tó ṣe máa lòyàn àfi bí ọsàn. Tó bá ti mu ọsàn tán, Wọ́n á tún wá jẹ tinú ẹ̀.
Wọ́n á jẹ́ ni. Yes, wọ́n á máa yá jẹ.
Wọ́n wá sọnù.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ní ìwọ àgbàdo, àwọn ọ̀rẹ́ mi wọ́n tẹ́ kí tó bá ti jẹ gbogbo kọ́ọ̀nù ara ẹ̀ tán, wọ́n á tún wá mọ mínú ṣùkù.
Kó má wúlò fẹ́ anybody.
Òótọ́ ni o.
Ẹranko ò ní jẹ ṣùkú yẹn.
Mummy, ó dàbí ọ̀rẹ́ ẹ̀rín débi wípé ibi tó bá ti lù ẹ́ dé báyìí, ẹran gan, ẹran àtajá Láìfẹ́ gan ní wúlò fún wọn.
Kò ní nídìí ẹ. Àtọ́.
My dear people, jokes apart, irú ọ̀rẹ́ wo ló ń bá rìn? Mummy, ṣé rí táwọn ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní, irú ìfẹ́ wo lẹni tí ra yín?
Ìfẹ́ kí ni?
Ìfẹ́ mẹ́ta ló wà o. So kò ẹ̀ tè mọ ìtẹ́ belong sí.
Já sí. Já sí, já sí, já sí.
Ìkíní. Ìfẹ́ dábẹ̀ǹjẹ̀kọ, that is to say, ẹ̀yin lẹ́kọ̀ọ́, èmi lọ́bẹ̀, Mi ò dẹ̀ lè dọ́bẹ̀ lá.
Ẹlẹ́kọ̀ọ́. Ìwọ lọ́bẹ̀. Ó dẹ̀ lè jẹ̀kọ́ láì lọ́bẹ̀.
Ẹ lè ṣọ́kọ bẹ́ẹ̀ yẹn.
Àdàpọ̀ náà ni.
So ìyẹn ló bring wa together.
Ìyẹn náà is nice.
Ẹ̀yin tẹ́mi tẹ́yìn bá ti ń fi ẹ̀kọ́ yín jẹ tèmi, èmi náà máa lọ ẹ̀kọ́ yín, màá máa fi go.
Èmi náà
Ṣé bá rí ìyẹn lọ? Ọ̀rẹ́ ìkejì.
Jẹ́ ń gbọ́.
Nítorí pé ìfẹ́ nítorí pé Nítorí pé ó máa ń kọ́ mi nínú exam hall.
Nítorí pé.
Nítorí pé Nítorí pé ó máa ń yá mi lówó.
Bàbá ẹ̀ lówó.
Nítorí pé Ó láṣọ tó kọ, mo sì máa ń rí kan yánú ẹ̀.
Ó láṣọ tó pọ̀.
Irú ìyẹn tí wàhálà bá dé,
Ó ti fẹ́ dànù.
Nǹkan tó so mọ́ pọ̀ títún mọ́ ká.
Ní quick.
Ṣé wá rí ìkẹta tó ṣọ̀wọ́n jù? Ìfẹ́ síbẹ̀síbẹ̀.
Síbẹ̀síbẹ̀.
Wípé ọ̀rẹ́ mi lélẹ́yìí, ọ̀rẹ́ mi níṣẹ́.
No matter what.
Mommy, this kind of love will not use you. They will come and contribute value to your life.
Exactly. He can go through thick and thin with you.
Exactly. Àmọ́ rẹ́lẹ̀ ló wá ṣọ̀wọ́n o.
Níbo lẹ ti fẹ́ rí?
Ọ̀rẹ́ mi kan tiẹ̀ pè mí. Ó ní Kọ́yìnsọ́lá, mo níyẹn.
Kí ló ló ṣe o?
Ó ní problem kan ṣẹlẹ̀. Ó ní irú problem wo? Ó ní àtìgbà tóun ti ń date girl yìí, kò fi picture òun sórí DP rí.
Ó mà ṣe o, ó gbàgbé ni.
Mo ní kí ló ṣẹlẹ̀?
Ah, ah.
Ó wá ní à. Ó ní recently, 2 days ago, ló bá fi picture ọ̀bọ kan sórí state, ló bá ní "My crown."
Ah, ah.
Ó wá bèrè lọ́wọ́ mi pé jọ kí lòun jẹ́ sí girl yẹn? Mo ní maybe you are the ATM.
Ọdí ṣòkòtò.
Or maybe you are the I need 2K urgently.
Ọ̀ mi ní credit.
Jọ sáré jọ, mo fẹ́ lọ.
Mi dẹ̀ ní data.
Mo ti miss Tantalizer, ṣé wàá sáré gbé mi lọ?
Ó yẹ ká lọ ṣeré.
Ṣé rírọ àwọn òfẹ́ yẹn?
Òfò ìfẹ́.
Ẹ tètè òfò gidi, ẹ tètè bá define ẹ̀.
Ké àwọn ọ̀rẹ́ ẹjọ́ kejì ọjà nìyẹn, nothing dey there.
Mo wá contribute value to your life.
Wọ́n á dry
Wọ́n tún wá ṣé that is called a parasitic friendship.
Ọ̀rẹ́.
Ah!
Wọ́n pọ̀ ń gbòòrò.
Ṣé any friendship whatsoever you bá fẹ́ engage should be symbiotic.
Exactly.
I am here to contribute value.
Value.
You are here to contribute value. Ṣé any other thing apart from that?
Igbó.
Ẹtì.
Igbó.
Ọ̀rẹ́ mi kọ̀. Mummy, orí ìyá mi kàn ẹ̀ nǹkan ọfẹ́ kó bọ́lá mi ọ̀ mummy, kí lè máa sọ?
Mama jókòó bá mi o.
Má jẹ́ kókó bá mi kíákíá.
Mo tú dànù.
Mo tú dànù, mo tàkà òṣì dànù.
Quick.
So define your friendship.
Ní 2021 yìí. Tá à ń lọ yìí o.
Ẹ Kò sáyé òṣì.
Èmi ò nídìí wọn. Àsílẹ̀.
If you are not adding value to me and I'm not adding value to you, jẹ́ ká mọ̀ pé a ti pín ra.
No way. No way. Ronke náà rí.
Òǹkè ẹ lọ ráyè rádaràda.
Ayé